Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé mẹ́ta. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn bí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka Sango-Ọ̀tà, CSP Saleh Dahiru, gbọ́ nípa àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà tí ó sì kó àwọn ikọ̀ rẹ̀ anti-robbery lọ sí School 3, Jọjú, Sango-Ọ̀tà. Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà níbi tí wọ́n ti ń gbìmọ̀ ibi wọn: Dákù Michael Johnson, Joel Obi Eva àti Olúwaṣeun Bámidékẹ́. Lákòókò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́kọ̀ọ̀kan ni wọ́n jẹ́wọ́ wípé lóòótọ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ni àwọn, tí àwọn sì jẹ́ márùn-ún. Ìpinnu àwọn ni wípé kí àwọn márààrún jọ pàdé pọ̀ ní iléèwé yẹn, kí àwọn sì ti ibẹ̀ lọ síbi tí àwọn ti fẹ́ẹ́ ṣiṣẹ́ ibi wọn. Ọpẹ́lọpẹ́ ìgbésẹ̀ ní kíámọ́sá tí ọ̀gá ọlọ́pàá náà gbé eléyìí tí wọ́n fi rọ́wọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn sì ń sa ipá ní kíkan kí àwọn bàa lè rọ́wọ́ tó àwọn tó kù lẹ́yìn tí ìwádìí bá ti parí pẹ̀lú àwọn ẹ̀ka tí ó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn. Wọn yóò fi ojú balẹ̀-ẹjọ́ tó sì ṣeé ṣe kí wọ́n fimú kó àtọ̀ òfin. Ìṣẹ̀lẹ̀ láabi kan rèé eléyìí tó ṣẹ̀ ní ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, nígbà tí arákùnrin kan, Abiodun Fatai, lọ́ọ́ rèé sọ ní àgọ́ ọlọ́pàá wípé àbúrò òun Ramon Rasaq ní gbọ́nmi-sí-omi-ò-tó pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò ní àdúgbò àwọn. Ohun tí wọ́n lọ ṣẹlẹ̀ ni pé Ramon fẹ́ wọ àdúgbò wọn tí àwọn tó sì ń ṣiṣẹ́ ọdẹ alẹ́ ní àdúgbò náà ti ti àwọn géètì tí ó wọlé sí àdúgbò wọn. Àwọn ọlọ́dẹ alẹ́ méjèèjì, Michael Adélayọ̀ àti Ganiu Saka, ní kò sí nítòsí láti ṣí géètì. Eléyìí ló mú Ramon lọ sí géètì fúnra rẹ̀. Eléyìí ló sì bí àwọn ọlọ́dẹ méjèèjì yìí nínú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní tutọ́ sí ara wọn lójú. Ká tó wí ká tó fọ̀, ọ̀kan nínú àwọn ọlọ́dẹ náà, Ganiyu Saka, yìnbọn fún Ramon Rasaq ní ojú. Wọ́n sáré gbé e lọ sí ilé-ìwòsàn oníṣègùn ìbílẹ̀ kan níbi tí wọ́n ti yọ ọta ìbọn méje lójú rẹ̀ ọ̀tún. DPO Sango-Ọ̀tà, CSP Saleh Dahiru, pèsè àwọn ìwé tí ó yẹ láti lè gbé Ramon lọ sí ilé-ìwòsàn ìjọba ti ìpínlẹ̀ Èkó fún ìtọ́jú tí ó péye. Bí wọ́n ṣe gbé e dé ilé-ìwòsàn ni wọ́n ní wọ́n ti tètè dá wọn lóhùn kí ara rẹ̀ bàa lè balẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé dókítà tó wà lẹ́nu iṣẹ́ lákòókò náà sọ di mímọ̀ wípé Ramon ti pàdánù ojú rẹ̀ ọ̀tún tí ó sì wà ní ilé-ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Abiodun Alamutu, ti pàṣẹ wípé kí wọ́n kó àwọn afurasí náà lọ sí ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn fún ìwádìí síwájú sí i. Ènìyàn méjì ló jọlọ́run nípè nígbà tí àwọn mẹ́jọ mìíràn fara pa yánnayànna níbi tí ọkọ̀ bọ́ọ̀sì akérò kan kọ lu ọkọ̀ àjàgbé-ejò ní òpópónà Èkó-Ìbàdàn. Ọkọ̀ bọ́ọ̀sì akérò náà tí ó ní àmì ìdánimọ̀ GAS 937 ni ó sáré kọ lu ọkọ̀ àjàgbé ní agbègbè Christopher University ní òpópónà náà. Alūkkóró fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Florence Okpe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná. Okpe ṣàlàyé wípé ènìyàn 10 ni ó wà nínú ọkọ̀ náà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀, ọkùnrin méje àti obìnrin mẹ́ta. Ọkùnrin mẹ́fà àti obìnrin méjì ló fara pa nígbà tí ọkùnrin kan àti obìnrin kan kú níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé eré àsápajúdé àti yíya ọkọ̀ mìíràn sílẹ̀ láì wò dáadáa òun ni ó fà á láti ọ̀dọ̀ ọlọ́kọ̀ akérò bọ́ọ̀sì náà. Ó tẹ̀síwájú wípé wọ́n ti gbé àwọn tí ó fara pa náà lọ sí ilé-ìwòsàn kan ní Mòwe àti ara àwọn tí ẹ̀mí wọn ti padà sọ́dọ̀ ẹlẹ́dàá sí ilé ìgbókùúsí ní Ṣàgámù. Ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC, Anthony Uga, ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn awakọ̀ kí wọ́n ṣọ́ra fún eré àsápajúdé àti yíya ọkọ̀ sílẹ̀ láì kíyèsára. Ọwọ́ ikọ̀ ọmọ ogun orí ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Navy, tẹ àwọn afurasí mẹ́ta tí wọ́n gbìmọ̀-pọ̀ láti lo àwòrán ọ̀gá àgbà fún àjọ Navy, Vice Admiral Emmanuel Ogalla, fi lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní jìbìtì. Àwọn afurasí náà ní Ọládélé Ọpẹ́yẹmí Daniel, ọmọ ọdún 23, Ẹ̀ríwọlé Ògúnlànà ọmọ ọdún 24, àti Mubarak Mayegun, ọmọ ọdún 24, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n gbìmọ̀-pọ̀ láti lo àwòrán tí yóò sọ fún àwọn ènìyàn wípé aṣọ òṣìṣẹ́ elétò ààbò tiwọn, Gallantry Intelligence Corps of Nigeria àti Nigeria Navy jọ dòwò pọ̀ ní. Ọ̀gá àgbà fún àjọ Nigeria Navy, Kọ́láwọlé Ògúntúgà, nínú àtẹ̀jáde eléyìí tó jáde lónìí, ó ní àwọn afurasí náà ní ọwọ́ tẹ̀ lákòókò tí ikọ̀ àwọn ń ṣe ìwọ́de kiri ní Ìsọlọ̀ ní ìlú Èkó ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ nípa wọn bí wọ́n ṣe ń lu àwọn ènìyàn ní jìbìtì. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti kó àwọn afurasí náà lọ sí ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn ní Pàǹtí fún ìwádìí síwájú sí i. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi share, comment. Ẹ má wàá gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, ẹ rí option mẹ́ta kan bẹ̀. Èyí tó jẹ́ option all, òun ni kẹ́ bá mi tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Ẹ subscribe sórí ìkànnì. Ojú òní tì mí, ojú òní tì wá, ojú òní ti gbogbo wa. A tún jọ pàdé láyọ̀ àtàláfíà. Kẹ́ ẹ lọ́jọ́ rere o.